Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé. Báwo lójú ọjọ́, ọ̀dẹ̀ ọ̀dà bí? A dára fún wa. Orúkọ mi ni Lukman ọmọ Ayédáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Àrùn nípa mímọ́ kí n pa ọ́. Ṣí mi lẹ̀ kí n jù ọ́ lẹ̀. Tí nǹkan bá ń ṣe ni, àìfi pamọ́ sábẹ́ aṣọ. Ọlọ́run lọ́ba ìwòsàn. Ó dá ewé àtegbò fẹ́yìn fémi láti lè máa fi tú ara wa sílẹ̀ kúrò níbi àwọn àrùn tí í pani lọ́jọ́ àìpé. Ikọ́ kan ń bẹ àwọn onígẹ̀ẹ́sì ń pè ní ikọ́ asthma. Ikọ́ asthma. Àwọn tí ikọ́ yìí ti gbẹ̀mí wọn, wọn ò lé ní kékeré. A máa sọmọdé, a máa ṣàgbà. Débi pé tó bá mú èèyàn wá látojú oorun tí èèyàn bá múra dáadáa, èèyàn máa gbabẹ̀ dèrò ọ̀run. Èèyàn máa wu tí ó wú lelelelelelelele, àyà ó máa wá hó kọ̀tọ̀kọ̀tọ̀kọ̀tọ̀kọ̀tọ̀. Àrùn ó kéré ó tóbi, má fi kọ̀ọ̀kan ṣe wá o. Ẹ wo ewé yìí, orúkọ rẹ̀ a máa jẹ́ ewé ẹmilẹ̀. Kí ni wọ́n pè é? Ewé ẹmilẹ̀. Ewé ẹmilẹ̀ yìí, iṣẹ́ rẹ̀ pọ̀. Iṣẹ́ rẹ̀ pọ̀. Àwọn bàbá wa máa fi ṣàṣejẹ pé kọ́nà má dí mọ́ ni. Wọ́n a sì tún máa fi ṣoògùn ìwòsàn. Àǹfààní tó wà lára ewé yìí ò kéré. Ẹ lọ já ewé yìí, ẹ já kó pọ̀, ẹ jẹ́ kí ó pọ̀ díẹ̀. Ẹ bá ti já tó pọ̀ díẹ̀, ẹ wá lọ wá ewé ẹ̀yìn olóbe, ẹ fi kún. Ó yẹ kó dà sínú kòkò. Pàápàá jùlọ ẹni tó bá ní ikọ́ asthma yìí, tó bá rí ìtọ̀ ràkúnmí pẹ̀lú ìtọ̀ màálù, dá méjèèjì pọ̀ kó fi sè é, kó fi ṣe ewé méjèèjì yìí. Ó máa mú láàárọ̀, ó máa mú lọ́sàn-án, ó máa mú lálẹ́, ó máa mú láàárọ̀, ó máa mú lọ́sàn-án, ó máa mú lálẹ́. Kó lò bẹ́ẹ̀ gbáko láàrin oṣù kan, ó dúpẹ́ fọlọ́run, yóò dohun ìgbàgbé. Ọ̀nà táwọn bàbá wa tún máa fi ṣe ọ̀nà kejì rèé o. Ṣé rí igi ọ̀gẹ̀dẹ̀ tó dúró? Wọ́n bẹ igi ọ̀gẹ̀dẹ̀, wọ́n bẹ tí ó tó báyìí, wọ́n bẹ báyìí. Wọ́n wá gé kéékèèké, wọ́n gé sódó, wọ́n wá gun, ó gun, ó gun. Ẹ mọ̀ pé omi ń bẹ lára igi ọ̀gẹ̀dẹ̀, wọ́n wá fún, wọ́n wá fi asẹ́ sẹ́. Omi yìí wọ́n wá tí ó pọ̀, omi yìí ni wọ́n fi ṣe ewé méjèèjì yìí. Kẹ́ni náà máa mú, kó máa mú, yóò di ohun ìgbàgbé. Ó di ọ̀nà mélòó? Ó di ọ̀nà méjì. Ọ̀nà ẹlẹ́ẹ̀kẹta, ewé yìí nìkan, ó sè é, ó sè é pẹ̀lú omi. Ó máa mú láàárọ̀, ó máa mú lọ́sàn-án, ó máa mú lálẹ́. Gbogbo ẹni tó bá lò yóò bá yín lára mu, kò ní gbòdì o. Ẹ dúpẹ́ fọlọ́run ọba tó léwé tó legbò. Ọ̀nà kejì táwọn bàbá wa tún ti gbà lò. Orúkọ mi lẹ́ẹ̀kan sí ni Lukman ọmọ Ayédáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Tẹ́nìkan bá pèrè lọ́mọ ọ̀dọ̀ àgbà, tẹ́ ẹ bá gbọ́ Lukman ọmọ Ayédáre, kì í ṣèmi. Ṣé rí ewé yìí? Ẹ lọ fi ṣe àgbàdo. Kí ni wọ́n? Ṣé rí àgbàdo tí ọmọ rẹ̀ pé, àgbàdo tọmọ rẹ̀ bá pé, ẹ ti fọ àgbàdo nù, ẹ kó sí kòkò. Ẹ já ewé yìí, ẹ jọ́ pọ̀, ẹ fọ̀ ọ́ nù dáadáa, ẹ kó sínú kòkò, ẹ kó àgbàdo sí, kẹ́ tún á fi ewé yìí bò, ẹ bomi sí kẹ́ sè é. Tó bá jiná tán, kẹ́ jẹ, kẹ́ mumi sí. Gbìyànjú kó rí pé ọ̀pá kan tó bá mú, ó jẹ tán, àṣírí rẹ̀ ò ní tú láéláé.
Lọ́dán o. Ọ̀kan làgbàdo lọ síbẹ̀ tí bá ń bọ̀ wá yóò dùn nígbà ọmọ. Tó bá ń jẹ, tó bá ń retí oore ẹyọ kan, ìlọ́po lọ́lọ́run máa ṣe fún un. Ewé ẹ̀mílẹ̀ yìí. Àwọn ọ̀jọ̀gbọ́n a tún máa lọ ewé yìí kẹ́tẹ́pẹ́. Ewé yìí wọ́n lọ̀ pẹ̀lú ewé ajé. Wọ́n á máa fi ṣe pọ̀nmọ́ jẹ, pọ̀nmọ́ màálù. Wọ́n á máa fi sè é, wọ́n ó gé sí mẹ́fà. Pọ̀nmọ́ àfi sè é lépo níyọ̀ jẹ́ bíbò àṣírí tó dáa ni. Tó bá dijọ́ mi, a máa tẹ̀síwájú. Orúkọ mi ni Lukman ọmọ Ayédáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ìtọ́jú ara ńlànà ewé àti egbò, ẹ kàn sí wa. Ọlọ́run ló lè wé, Ọlọ́run ló lè gbò. Iṣẹ́ tó rí fi rán wa ni ká máa jáwé, ká máa jégbò. Ní ewé tí òun mú lànà ẹ̀jẹ̀ wá, òun ní títí wa o. Ìbéèrè nípa ìrìn àjò ẹni, báyá ní ohun tó rúyàn lójú, ẹ kàn sí wa. Àwa kọ́, Ọlọ́run ni. Tọ́, ẹ wá fẹ́ máa béèrè béèrè báyá lórí ọlọ́kan ọ̀jọ̀kan àwọn ètò wa tá a ti ṣe tipẹ́, àǹfààní wà. Ṣùgbọ́n a ní yàrá kan tá ń pè ní yàrá àṣírí tí jẹ́ private room, ẹ ní láti wọ bẹ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, àpò márùn-ún là ń gbà tí ṣe 5,000. Àwọn Faransé ni wọ́n máa ń pè lápò márùn-ún o. 5,000 là máa gbà tẹ́lẹ̀, ó ti di 10,000. Wọ́n tí wọ́n ti kọ́lé yín, téyín ò bá ti ju méjì lọ kó ti gíran, àfẹ́kẹ́rù ọ̀pọ̀, tágbára rẹ̀ bá gbé e ni. Ó san 10,000 wọlé, ó sì máa san 10,000 bóṣù bá parí. Bágbára rẹ̀ bá gbé e ní o, kò fàjà o. Tọ́ ọ bá wá ti lè join rẹ̀, má send message kan sí mi, sì má pè mí. Ẹ iṣẹ́ kan arítẹ́ jù sílẹ̀, àwa fẹ́ béèrè béèrè, ìbéèrè rẹ ya kó jẹ sẹ́nu rẹ padà. Kò sáàyè rẹ̀, kò sáàyè rẹ̀. Tó, àwa ní public group, tẹ́ bá wà ńbẹ̀, ẹ jẹ́ member, kò sáàyè ìbéèrè kankan. Ṣùgbọ́n gbogbo àwọn ètò tá a ti ṣe tipẹ́, ẹ láǹfààní àti máa gain rẹ̀. Yóò fún yín láwọn nọ́mbà Nàìjíríà kan. Tẹ́ bá ti pe nọ́mbà yẹn tí ò lọ, mi ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà ni. Àmọ́ lọ́wọ́ báyìí, mo wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣé ń gbọ́? Ó yá, mú gègé yín kẹ́ kọ +2348032983298. Ẹ gbọ́ dáadáa. +2348032983298, hotline nìyẹn. Ó yá, ẹ gbà kan sí +2348133155111, +2348133155111. Ẹ jẹ́ n fún yín nọ́mbà orílẹ̀-èdè Benin. Ṣé rí nọ́mbà tí mo kọ́kọ́ fi lẹ̀ yìí? Ibẹ̀ ni kẹ́ ju message yín sí. Ṣé rí nọ́mbà orílẹ̀-èdè Benin? Ẹ̀yin tẹ́ bá jọ́mọ Benin, ẹ pè mí lórí, ẹ má fi message síbẹ̀. Tí Nàìjíríà yìí gan nìkan ni kẹ́ máa fi message yín sí. Ṣùgbọ́n tẹ́ bá fẹ́ pè mí sórí nọ́mbà Benin, nọ́mbà Benin ní +22954651928, +22954651928. Ẹ gbà kan sí +22954651929, +22954651929. Ẹ̀yin èèyàn wa lórílẹ̀‐èdè Togo, àti ń gbárajọ láti bọ̀ wá sọ́dọ̀ yín. Ẹ̀yin tẹ́ ẹ bá jọ́mọ Togo, àárín gbùngbùn bí tẹ́ ẹ bá mọ̀ ìpọ́ wà òkè, ẹ pè mí lábẹ́ aṣọ, kẹ́ ẹ bá mi sọ. Ayé wa o, kò ní yí ẹ lẹ́ o. Ìtọ́jú ara ńlá ní ewé àtegbò. Má béèrè ògùn bọ́n lọ́wọ́ mi. Má béèrè àfọ̀ṣẹ. Má béèrè ògùn owó. Má béèrè òkà àlùwò. Ìtọ́jú ara ńlá ní ewé àtegbò. Tọ́nà èéfín dímọ́ni tí gbogbo nǹkan ẹni máa lọ ní gbẹdẹmukẹ, ẹ̀yin ẹ kàn sí wa. Ọlọ́run ló nímọ̀, ìwọ̀nba tó fi mọ̀ wá, á fi yé wa, ó sì jẹ́ nu. Ire o, ire o, ire kàbìtì.